Dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ṣe dáadáa ni mo bá yín? Ẹ̀yin obìnrin, mo mọ̀ pé ẹ̀ ní like nǹkan tí mo fẹ́ sọ yìí. Ẹ mọ̀ wípé tó bá jẹ́ tọkùnrin, màá sọ; tó bá jẹ́ tóbìnrin, màá sọ. A ní ẹyẹ ká jẹ́, ẹ má jẹ́ ká máa tanra wa. Ṣe rí bí ẹ̀yin obìnrin bí ẹ ṣe máa ń pinnu nígbà tẹ́ bá fẹ́ ṣe ìgbéyàwó pé ẹ ti ṣe bye bye sí bálabàla, pé ẹ ti pinnu wípé ojú kan lẹ fẹ́ ní, ẹ fẹ́ settle. Ọkùnrin tó ask ẹ out, tó propose ẹ, tó fẹ́ fẹ́, ọkùnrin náà, òun náà ti pinnu pé òun fẹ́ settle ni. Àmọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó easy fún ẹ̀yin obìnrin, kò easy fún ọkùnrin. Nígbà tí bí Ọlọ́run ṣe dá wọn, àwọn ọkùnrin tó pinnu láti settle down, wọ́n fẹ́ really settle down nínú ọkàn wọn. Ṣùgbọ́n ní ìgbà míì, bí ọkùnrin bá bá obìnrin míì pàdé, bí ò bá tí ì dó obìnrin yẹn, òun gangan ọkùnrin yẹn ò ní gbádùn okó ẹ̀. Bí okó ẹ̀ ò bá tí ì taste òbò ọkùnrin obìnrin yẹn, okó yẹn gan ò ní wúlò fún ọkùnrin yẹn fún rẹ̀, kò ní wúlò fún ìwọ ìyàwó gan tó jẹ́ ìyàwó ilé. The moment tí ọkùnrin yẹn bá set brain ẹ̀, tí brain yẹn bá ti set, tó ti set ojú ẹ̀ sórí ọkùnrin obìnrin yẹn báyìí, pẹ̀lú gbogbo àwọn obìnrin tó pọ̀ ń ta, àwọn àìmọye obìnrin tí ọkùnrin máa set ojú ẹ̀ sí bẹ́ẹ̀ pé bí ò bá tí ì taste òbò ẹ̀, okó yẹn gangan, ẹ̀mí tó wà nínú okó yẹn kò ní lè wúlò fún ọkùnrin yẹn àti fún wọ. Ọkùnrin yẹn ò ní gbádùn ara ẹ̀. Okó yẹn gan kò ní ṣiṣẹ́ lórí òbò ìwọ gan tó wà nínú ilé until tó bá mú tójú ẹ̀ kúrò nínú òbò tó rí yẹn, nínú obìnrin tí ó ti rí, tí okó yẹn ti sight, tí brain ọkùnrin yẹn ti rí, tó dẹ̀ ti send signal sí ara okó ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọkùnrin ò kí ń lè help situation. Nítorí ẹ̀, ẹ má máa fi pé torí pé tẹ bá ti marry ọkùnrin, ẹ ti handcuff okó ẹ̀, then okó ẹ̀ is meant for you alone. Kò rí bẹ́ẹ̀. Ó máa ń wu ọkùnrin kí okó ẹ̀ nìkan kó jẹ́ fún ìyàwó ẹ̀ nìkan. Bẹ́ẹ̀ pẹ̀lú àwọn obìnrin kan wà, wàá rí pé ibi tí tẹnìkan dé ní ibi tẹni tí kan ẹni òmíì ti bẹ̀rẹ̀. Àwọn obìnrin kan wà tó jẹ́ pé ìwọ obìnrin gan, tó o bá rí wọn fúnra rẹ̀ tó jẹ́ obìnrin, wàá admire wọn. Níwọ tó jẹ́ obìnrin, wá sọ fún mi, tí ọpọlọ tí ọkùnrin bá rí, kí ló máa ṣiṣẹ́? Kí ni brain, kí ni nǹkan tó message ọpọlọ yẹn máa send sí okó tó wà lábẹ́ ọkùnrin? Tí onírú àwọn obìnrin báyìí, tí ọkùnrin yẹn bá come across wọn, tí ò bá tí ì dóko mú okó yẹn, okó lè wá do lẹ́ẹ̀kan kó mú tójú ẹ̀ kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ tí ò bá tí ì dó òbò yẹn, honestly, okó yẹn gan ò ní wúlò fún ìwọ ìyàwó tó wà nílé, torí kò ní lè mọ́ ẹ. Ó lè wá dó òbò yẹn tán, kó yẹ pé ńgbà tó bá wá sọ́dọ̀ ẹ̀ ló máa máa rántí òbò yẹn pé yé, òbò yìí ṣe kinní kan, á dẹ̀ jẹ́ kó wúlò fún ìwọ gan tó wà nílé. Mo mọ̀ pé àwọn wèrè kan á ní mò ń encourage ọkùnrin, but either you like it or not, ẹ kọ̀ para yín dànù, ẹ para yín dànù tẹ́ ẹ bá understand bí ìdá tí Ọlọ́run dá ọkùnrin. Ẹ má tanra yín. Àwọn kan á tanra wọn pé ẹ ǹjẹ́ tí mo ti fẹ́ yàwó mi kíní kan. Kí lẹ ti ṣe in the past? Òbò mélòó lẹ ti dó in the past? Èèyàn mélòó, oríṣiríṣi nǹkan wo lẹ ti ṣe in the past? Kí lójú yín ti rí kó tó di wípé ẹ pinnu láti má ṣèranù mọ́? Kí lẹ ti ṣe in the past? Ẹ má jẹ́ kéèyàn kankan tàn yín jẹ. Ìdá tí tọ́lọ́run ṣe dá ọkùnrin, ó wu ọkùnrin lóòótọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti ṣe me and my wife, pàápàá tó bá ti mú ẹ lọ sí registry, tó mọ implication ẹ̀. Àmọ́ tó bá pàdé àwọn irú àwọn obìnrin tá à ń sọ yìí nígbà míì, tí okó bá fẹ́ ready láti yarí mọ́ lọ́wọ́, bí ò bá tí ì dó obìnrin yẹn sẹ́, bí ò bá tí ì dó òbò yẹn sẹ́, okó yẹn gan ò ní wúlò fún ìwọ ìyàwó ilé. Kò spirit tó wà ní okó yẹn gan kò ní jẹ́ kọkùnrin yẹn gan gbádùn. So tẹ́ ẹ bá ti fẹ́ ọkùnrin tó dífá fún ọ̀rọ̀, nǹkan tí mo fẹ́ ká sọ lórí ètò yìí pé ìjẹ́ àti ẹ̀ lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí obìnrin láti máa check fóònù ọkọ wa? Ìjẹ́ tá a bá check fóònù ọkọ wa, ta là ń bà nínú jẹ́? Ṣọ́kùnrin yẹn là ń bà nínú jẹ́ ni, àbára wa là ń bà nínú jẹ́? Ìjẹ́ tá a bá ń check fóònù, ìjẹ́ tí fóònù yẹn bá wá da lérú látàrí nǹkan tá a rí, ṣé àwa la dalé ara wa rú ni, àbí ọkùnrin ló dalé ara ẹ̀ rú? Ìwọ gẹ́gẹ́ bí abiamọ, gẹ́gẹ́ bí obìnrin, tí ọmọ ẹ bá wálé wá sọ fún ẹ pé mo check fóònù ọkọ mi ni ó fa wàhálà nǹkan kan, ẹjọ́ wo ló máa dá? Ṣé ọkọ ọmọ ẹ ló máa blame ni, àbọ́mọ ẹ? Ìjẹ́ o máa encourage ọmọ ẹ kó máa check fóònù ọkọ ẹ? Ìjẹ́ ó ti obìnrin tiẹ̀ lẹ́tọ̀ọ́ láti máa eavesdrop nígbà tí ọkọ ẹ bá ń pè, tó bá ń pè pé ta ló ń bá ọkọ òun sọ̀rọ̀ lọ́wọ́? Ìjẹ́ gẹ́gẹ́ bíi pé ká máa check fóònù ọkọ wa, ìjẹ́ ó right? Ṣé ẹ̀gbin tí èèyàn ń rí Èwo ló ń pààyàn? Ṣé ìtéyàn rí àbí ìtéyàn ò rí? Nígbà tá a bá check fóònù ọkọ wa, bóyá tí a ti inú ẹ̀ tá a gbé àìsàn, tá a gbẹ́mìí gbóná, tá a kú, ìjẹ́ ọkùnrin yẹn ò ní pàpà dóbò mi? Ìjẹ́ a máa blame ikú wa lórí ọkùnrin ni, àbá máa blame ikú wa lórí ara wa, àbá wa la fọwọ́ ara wa ṣera wa? Mo mọ̀ pé èyí tí ò gbádùn nínú àwọn obìnrin á máa sọ pé if I don't have right to check my phone, my man's phone, my man does not have right to check my phone. Èmi mi ò ń ṣèyìnbó, èèyàn dúdú ni mí. Látètèkọ́ṣe ni wọ́n dẹ̀ ti sọ wípé ọkùnrin ni Ọlọ́run fi ṣe orí. Àwa àwọn òyìnbó, àwọn èèyàn là ń sọ pé equal right, but láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gan, Ọlọ́run ti demarcate, ó ti gbé adé fọkùnrin. So ìjẹ́ alẹ́ tó láti ní if I cannot check my man's phone, my man cannot check my phone, ìjẹ́ ó wà lára? Ìjẹ́ a fẹ́ fi ọ̀rọ̀ yẹn, ṣé a máa fi túnlé ara wa ṣe ni, àbá máa fi balẹ̀ ara wa jẹ́? Tá a bá mọ̀ pa fẹ́ marry, mo sọ fún yín pé èmi náà kì í ṣe saint. Èmi náà ti ṣàwọn nǹkan kan rí in the past, bẹ́ẹ̀ mo ń sọ fún yín, tẹ́ bá jókòó on your own, tẹ́ bá really rò ó, ìjọ really worth ẹ̀ ká máa check fóònù ọkọ wa? Ìjọ really worth ẹ̀ ká máa pe àlè ọkọ wa, ká máa bù? Ìjẹ́ ó really worth ẹ̀ ká tiẹ̀ rí nǹkan kan lórí fóònù, ká wá jẹ́ kọ́kọ́ wá mọ̀ wípé a check fóònù? Ìjọ worth ẹ̀? Gẹ́gẹ́ bí abiamọ, advice wo ló máa fún ọmọ ẹ tó bá ń check fóònù ọkọ ẹ, tó bá wá sọ fún ẹ? Tí fóònù fi check bá wá fàjà nínú ilé, ta ló jẹ̀bi? Ṣé ọkọ ló jẹ̀bi ni, àbí obìnrin ló jẹ̀bi? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ sọ. Ṣé mo kájọ ń kọ́ra wa lọ́pọ́n ni? Bí mi bá rí, mi kì í sọ bẹ́ẹ̀. Mo kàn fẹ́ kẹ́yìn obìnrin mọ̀ wípé àwọn òbò kan wà tí ọkùnrin máa pàdé, even while tó ti marry, tó jẹ́ wípé kò lè mú ojú kúrò. Àwọn òbò kan wà tí ọkùnrin máa pàdé tẹ́ pé tí ò bá do, ìwọ ìyàwó ilé gan ò ní gbádùn okó yẹn. Àwọn òbò kan wà tí ọkùnrin máa pàdé tó jẹ́ pé tí ọkùnrin ò bá gba òbò yẹn kọjá, àwọn spirit òbò yẹn ò ní jẹ́ kí okó ọkùnrin yẹn ó gbádùn, kó ní láárí, kó wúlò fún ìwọ tó jẹ́ ìyàwó ilé. Tó dẹ̀ jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọkùnrin ti determine pé òun ò ní ṣe kinní kan kinní kan, but then àwọn òbò kan wà tó jẹ́ pé tí ọkùnrin ò bá do gan, ó lè balẹ̀ ayé ìwọ gan àyàwó ilé àti ilé ayé ọkùnrin yẹn jẹ́, tẹ́ pé ó lè má dojú ẹ̀ nǹkan lọ, á dẹ̀ mójú kúrò bẹ́ẹ̀. Tí ò bá do, ó lè tún lé èèwọ̀ gan ká, tó dẹ̀ jẹ́ wípé ó máa wà beyond control ọkùnrin. Ẹ ó dùn sọ pé ẹ kò ní discipline ní kinní kan. Ẹ̀yin tẹ́ ẹ ní discipline, òbò mélòó ló ti gba abẹ́ oko yín kọjá? Ṣé ìyàwó tẹ́ ẹ kọ́kọ́ fẹ́, ṣé òun lẹ sì dó orí ẹ̀ lẹ dúró lé? Ṣé ìyàwó tẹ́ ẹ kọ́kọ́ fẹ́ ló disvirgin yín àsọkùnrin? Gbogbo ẹ̀yin tẹ́ máa ní ọkàn ní kinní kan, mélòó ló bò? Oríṣiríṣi nǹkan wo lẹ lè ṣe? Kí ni past yín èyí tẹ́ ẹ máa fi face reality? Torí pé ẹ ti ná gbàrà ná gbòòrò, ẹ ti dóríṣiríṣi, ó ti sú yín, ẹ ti dàgbà, ọmọ tí ń dàgbà mọ́ yín lọ́wọ́, tí ń bímọ mọ́ yín lọ́wọ́, ẹ wá decide láti change. Ẹ wá máa rí àwọn tó sì wà nínú game yẹn bíi pé oníranù ni wọ́n. Ìranù tẹ́yìn gan ti ṣe sẹ́yìn, mélòó lẹ lè kà? Tí ẹ bá wá jábọ́ nínú ẹ̀, kò wá mí pé bóyá ẹ tí ì ṣe rí, but ẹni tó bá sì wà lẹ́nu ẹ̀ tí ò tí ì jáwọ́, ọgbọ́n ló máa kọ́ kó tó jáwọ́, òun kankan ló máa mú jáwọ́. Bí ọkùnrin ò bá tí ì ṣetán láti jáwọ́ àti máa dóòbò káàkiri, obìnrin bàbá ẹgbẹgbẹ̀rún pọnrípọnpọ́n obìnrin kan ò lè stop ẹ̀. Mo fẹ́ ká wá sọ lórí ètò pé ìjà lẹ́tọ̀ọ́ láti máa check fóònù ọkọ wa? Ìjà lẹ́tọ̀ọ́ láti máa kẹ́tí tọkọ wa bá ń sọ̀rọ̀? Ìjà tiẹ̀ lẹ́tọ̀ọ́ láti rí nǹkan tí ó máa bà wá nínú jẹ́? Tó bá wá, tá a bá wá check ẹ̀ tó bà wá nínú jẹ́, ìjẹ́ yẹn tí a bá lọ tán, ṣó stop ọkùnrin láti má dóbò míì? Bọ̀ mo fẹ́ kó mọ̀ pé àwọn òbò kan wà tí ọkùnrin ò bá do, ó máa bà wọ́ gan tó jẹ́ ìyàwó, tí ọkùnrin ò lè help àti má do. Yes, ó ti pinnu pé òun ò ní dóbò, but á pàdé àwọn òbò kan in the course of his journey of life tó jẹ́ wípé bí ò bá do gan, á báyé ìwọ gan tó wà nínú ilé jẹ́. Ìwọ gan ò ní rí rọrùn, òun gan ò ní gbádùn okó ẹ̀. Ó lè má tí ọkọ yẹn ò bá ti mú tojú ẹ̀ kúrò nínú òbò yẹn, gbàgbé ẹ̀, ẹ lè má jọ gbádùn ara yín. Bọ́lá ń ṣe ṣẹ̀dá wọn ni. Ẹ má jẹ́ kí èèyàn kankan tàn yín jẹ pé I'm this, I'm that. A máa sọ eléyìí la máa sọ lórí ètò pé ìjẹ́ alẹ́tọ̀ láti máa wo fóònù ọkọ wa? Bí n bá rí, mi kì í sọ. Tá bá wò in the course tó bá dalé wa rú, ta ló dalé rú?
Ṣé message ni? Ṣé ọkọ wa ló dá lérú ni àbáwá la dálé àwa rú? Ìwọ àṣàbíamọ obìnrin, tí ìyá ọmọ ẹ bá wá sọ fún ẹ wípé mo check fóònù ọkọ mi, báyìí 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 ni mo rí, advice wo ló máa fún gẹ́gẹ́ bí obìnrin? Ìjó wú ọ̀tẹ̀. Ẹ má gbàgbé, a máa sọ ní orí ètò. Ẹ má gbàgbé, a ní matchmaking program náà níjọ́ Monday, but ẹ kú ojú lọ́nà ètò yìí toró ti da ọ̀pọ̀lọpọ̀ ilé rú. Mo wá fẹ́ ká jọ sọ. Kò sí nǹkan for me ní inú ilé, especially ní Africa. Ẹ má jẹ́ ká, ẹ jẹ́ ká yọ kúrò lórí wa pé equal right àtọwọ́dá ni equal right o. Àtọ̀rundá ọkùnrin lọ́n fi ṣe àgbà fún obìnrin o. Àtọ̀rundá nìyẹn o. Gbogbo nǹkan kí nǹkan tá a bá dẹ̀ ti fẹ́ ṣe, tá a fẹ́ yí àṣẹ Ọlọ́run padà, dandan ni kó bu wá lọ́wọ́. Kò dìgbà tí èèyàn bá lọ sí church kò tó gbọ́dọ̀ ni kó bu wá lọ́wọ́. Tó bá nítorí pé ẹ kò lè check fóònù mi, èmi náà ò lè check tiẹ̀. Ẹ jẹ́ ká jọ sọ ìjà tiẹ̀ lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀ tá a bá rí ìfẹ́ gbélé ilé ọkọ. Mo sọ fún yín pé èmi náà, àìmọye àwọn nǹkan tèmi náà ti ṣe sẹ́yìn, but bàbá ṣe ń dàgbà sí i la máa máa kọ́gbọ́n sí i. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra bèbè, èmi ò ní bèbè tó ń so ọkùnrin mọ́lẹ̀ o. Bèbè tó jẹ́ pé tọkùnrin bá dóbò tá a sì padà wá bẹ òbò ẹ ò ní borí òbò, òbò ta ò ní borí òbò ẹni o. Èmi ò ní bèbè torí mi mọ nǹkan tí àwọn èèyàn kò ṣiṣẹ́ ẹ ìkan ní eléyà ní ohun ẹ ẹ ẹ kí ni iṣẹ́ ẹ. Èmi ò ní bèbè tó ń so ọkùnrin mọ́lẹ̀. Bèbè yẹn ò dẹ̀ kí n ṣe sexual enhancement, but ẹ mọ̀ pé nǹkan míì tó bá ṣiṣẹ́ fẹ́ lòmíì, ó lè má ṣiṣẹ́ lára ẹlòmíì bẹ́ẹ̀. So bèbè yẹn ò so ọkùnrin mọ́lẹ̀. Ẹ̀yin tẹ́ dẹ̀ fẹ́ sanwó bèbè, ẹ jọ nítorí Ọlọ́run, ẹ pè mí. Àwọn kẹ́ bá ti sanwó tán, ẹ pè mí lẹ́sẹ̀kẹsẹ̀ pé ẹ ti sanwó, torí mo ní ìdá àdírẹ́sì yín àti orúkọ yín. Tí bèbè ò bá dẹ̀ size yín, ẹ má tú bèbè yẹn sí, ẹ lè sokùn mọ́ bọ́, ẹ má tú sí nítorí nǹkan tí wọ́n fi sí ẹ tó fi sin, ẹ má tú sí, ẹ má yọ kúrò nínú original okùn ẹ, ẹ kò lè so nǹkan mọ́ kó lè gùn sí i. Ẹ̀yin tẹ́ sanwó náà, ẹ máa ní láti ní sùúrù. Tẹ́ bá ra nǹkan l'AliExpress, wọ́n máa fún yín ní time, so ẹ máa ní láti ní sùúrù. Kò ń ṣe nǹkan tó ti wà nílẹ̀. Ẹ bá ti sanwó, ẹ ní láti ní sùúrù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ara yín ó le ó le, mò ń prepare nǹkan tí mo máa fún àwọn tó jẹ́ added fan mi tó lè máa jẹ́ kára wọn gbé pẹ́lí. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ó sì ń tara wàràwàrà ilẹ̀ náà. Ẹ pè wọ́n sórí +234 904 7797352, +234 904 7797352. Ẹ má gbàgbé Cash Fix náà lórí +44 7930539854, +44 7930539854. Ẹ Ọ̀yọ́ model, Ọ̀yọ́ model, ẹ má gbàgbé Ọ̀yọ́ model. Gbogbo ẹ̀yin tẹ́ ní problem pẹ̀lú oko yín, pé oko yín ò ṣiṣẹ́ dáadáa, kò le, ẹ pè Ọ̀yọ́ model sórí +234 806 822 0707, +234 806 822 0707. Ẹ má gbàgbé, gbogbo ẹni tó bá fẹ́ ra bèbè, ẹ pè mí sórí +44 7404851234. Ẹ má sanwó sínú àkáǹtì mi láì jẹ́ pé ẹ bá mi sọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ top up náà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, top up yẹn kò ń ṣe nǹkan tí ẹ kò lè máa lò anyhow. Mo fọlọ́run bá bẹ̀ yín, torí tí ó bá àdúrà bá gbà tán, agbára aládùúrà òkè nǹkan. Èmi ò fẹ́ kí n máa fúnyàn torí nǹkan tó máa ń jẹ́ kọkùnrin ó máa sọ ọkùnrin bíi ìfẹ́ yẹn máa. Ẹ má jẹ́ kí n sọ, mo ṣe nǹkan tí mo lè máa sọ lórí ètò. So gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà in the attitude pé ẹ̀ ń check fóònù, ẹ̀ ń eavesdrop pé nǹkan tán bá ẹni tó bá pe ọkọ yín, wọ́n ní màmá mi máa ní kò jẹ́ kí etí èèyàn di, kò ní kínú èèyàn má bàjẹ́. Ṣé ó tiẹ̀ wọ́ ọ̀tẹ̀? Ẹ jẹ́ ká sọ lórí ètò. Mi tí mọ̀ bóyá máa jáde ní ìjọ Sunday. Tí n bá jáde níjọ Sunday, máa jáde níjọ Monday, but ẹ jẹ́ ká wá sọ lórí ètò. Mo fẹ́ káwọn màmá, àwọn tó tún ní experience pẹ̀lú jù mí lọ, ẹ jẹ́ ká wá sọ pé ṣé nǹkan tó right ni? Ìwọ ìyá tí ọmọ ẹ bá wá sọ fún ẹ pé òun check fóònù ọkọ òun, kí ló máa sọ fún? Ọ̀pọ̀lọpọ̀ ilé ni fóònù ti dàrú. Ẹ ṣé tá bá ti fẹ́ ọkùnrin tó dẹ̀ ń tọ́jú wa, ìjà nídìí láti máa jàǹporó pé ó ń dóbò míì? Ìjà àpòró tá à ń jẹ yẹn, ìjó lè stop ọkùnrin from dídóbò míì? Ìjà tí ẹ mọ̀ wípé àwọn òbò kan wà tí ọkùnrin ò gbúdọ̀ má dò, tẹ́ pé ó máa ba yí ẹ̀jẹ̀ gan bí ò bá dó, á dẹ̀ tó affect ìwọ tó wà nínú ilé ńgbò kó ò bá wúlò fún ẹ. Ire o, á pàdé láyọ̀.